Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ sì kú déédéé wòyí níbikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin olùgbọ́ mi, orúkọ tèmi Fẹ́mi Akínrí Ìmísí ni. Mo sì ń gbé ohùn sókè, ẹ̀ ń gbọ́ mi láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ohun tí ọ̀rọ̀ mi dá lé lórí ní sáà tí a wà yìí ni ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀, awuyewuye láti Ondo State, wípé gómìnà Rotimi Akeredolu wọ́n fi ẹ̀rúnú hàn wípé iṣẹ́ tí àwọn ológun Nigeria Army ń ṣe lójú ọ̀nà àti òpópó Ondo State pé kò tẹ́ àwọn lọ́rùn, pé nípa ìdí èyí ńkọ́ kí wọ́n kó ẹrù wọn, kí wọ́n kúrò ní ojú ọ̀nà ní Ondo State. Inú mi dùn sí ọ̀rọ̀ yìí nítorí wípé ọ̀rọ̀ akọni ni. Gbogbo wa la mọ̀ wípé Nigeria Army àbọ̀dè ni wọ́n ní Ondo State, ní àwọn Yorùbá State àbọ̀dè ni wọ́n jẹ́. Àwọn gan ni wọ́n ń fi àyè gba àwọn Fúlàní darandaran darandaran tí wọ́n sì ń ṣọṣẹ́ ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí. Mo wá fẹ́ sọ wípé ní sáà yìí, nítorí pé gómìnà ti wá ṣe léyìí, mo wá fẹ́ kí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ ní Ondo State ní ìlú kọ̀ọ̀kan kẹ́ ẹ wá dìde. Ẹ má fi ti jàgídíjàgan sí o, ẹ má sì fi ṣe ọ̀rọ̀ ọmọ aláìgbọràn, ṣùgbọ́n kẹ́yìn náà ó wá mu ní ọ̀kúnkúndùn wípé ìrọ̀rùn igi, ìrọ̀rùn ẹyẹ ní ìlú yín, ọwọ́ yín ló wà. Ẹ̀yin sì máa bójútó àwọn ìlú yín. Ẹ wá pínra yín, ẹ kóra yín jọ. Mo wá fẹ́ kẹ́ ẹ kóra yín jọ fún èyí tí í ṣe ètò ààbò ìlú yín ní ọwọ́ àárọ̀, ní ọwọ́ ọ̀sán, ní ọwọ́ alẹ́. Àárọ̀ láti aago 7 dé aago 3 ọ̀sán, tí ọ̀sán láti aago 3 ọ̀sán yẹn dé aago 11 alẹ́, aago 11 alẹ́ títí dé aago 7 àárọ̀. Kẹ́ wá máa ṣe eléyìí ní ìṣísẹ̀ntẹ̀lé ọgbà ẹ̀yin ẹgbẹ́. Nígbà tí àwọn ọ̀dọ́ bá wá ń ṣe léyìí, ẹ̀yin tí ẹ jẹ́ àwọn òbí ní àwọn ìpínlẹ̀ ìlú kọ̀ọ̀kan, mo wá fẹ́ kí ẹ wá mú kẹ́ ẹ fi ìwà ìmoore kan fún àwọn ọ̀dọ́ yín pé ilé kọ̀ọ̀kan ní ìlú kọ̀ọ̀kan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó 50 50 naira, 50 50 naira ojúlé kọ̀ọ̀kan fún ìlú kọ̀ọ̀kan. Kẹ́ wá pa owó tí ẹ bá rí ṣàjọ tẹrí kójọ kẹ́ papọ̀ láti máa fi san owó oṣù fún àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n ń bo ṣe ètò ààbò fún ìlú. Ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí, ẹ wá máa rí wípé àwọn Fúlàní darandaran darandaran agbénipa má gbowó, ẹ gbà fún wọn. Ohun tó bá gbà ní kẹ́ ẹ fún. Ẹ̀yin tẹ́ máa ṣe, màá fẹ́ kẹ́ ẹ wá ọ̀nà nígbà tẹ́ bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ní òkígbẹ́, ayẹta, àjẹsára. Àwọn àgbààgbà tán wà ní àwọn ìlú wa wọ̀nyí kí wọ́n bẹ̀rẹ̀ sí ró ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí lágbára. Nọ́mbà mi +1 727 275 4868. Màá gbà yín nímọ̀ràn, màá gbà yín níyànjú bẹ́ẹ̀ ṣe lè rí ọ̀nà àwọn tí wọ́n máa ṣe wípé wọ́n ń ró yín lágbára. Àádìjọ sọ ẹ́ẹ́dì rí. Màá rọ àwọn ìjòyè ìlú ní àwọn ìlú wa ní ilẹ̀ Yorùbá kí wọ́n kóra wọn jọ láti rí i pé àwọn ọ̀dọ́ ìlú wọ́n ṣe iṣẹ́ ẹ̀ṣọ́ ìlú yìí, wọ́n ṣe é dójú àmì. Tá a bá ṣe eléyìí, ètò ààbò yìí tó mẹ́hẹ ní lọ́wọ́ sáà tá a wà yìí, bá a ṣe gbé self determination dání, á di kíni? Á di àfìsẹ́yìn èyí tí eégún aláré ń fiṣọ. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti àdúgbò sí àdúgbò nínú ìlú kọ̀ọ̀kan títí dé àwọn ìgbèríko wa ní ìlú kọ̀ọ̀kan, kí a rí wípé Ondo State, àyè kò gba àwọn Fúlàní darandaran darandaran àti àwọn míì tí wọ́n lè dára mọ́ àwọn terrorist yìí. Ká mú lọ́kùnkúndùn láti Ondo dé Òkèigbó, dé ilẹ̀ Olújì, Ìdànrè, Àkúrẹ́, Ọ̀kà Àkókó, gbogbo Àkókó pátápátá. Ẹ̀yin ọ̀dọ́ wa, mo mọ itú tí ẹ lè pa nípa ètò ààbò, kò kì í ṣe ti ẹnu, mo mọ̀ yín. Ǹjẹ́ ẹ mọ̀ bí mo ṣe mọ̀ yín? Nígbà tí mo wà nínú ẹgbẹ́ wípé à ń ṣe ètò ìdìbò, nígbà tí mo wà nílé, mo wà rí nínú ẹgbẹ́ àwọn oníròyìn tó ń tẹ̀lé Labour Party, tó ń tẹ̀lé PDP, tó tẹ̀lé APC. Mo mọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí ní àwọn ìlú wọ̀nyí wípé ẹni bá kóyan kéré tó gbé jàgídíjàgan wá, onítọ̀hún á dára ẹ̀ lẹ́bi. Mo mọ̀ wípé ètò ààbò ní àwọn ìlú kọ̀ọ̀kan, ẹ tó gbangba sùn lọ́yẹ́. Ẹ má jẹ́ kó jẹ́ pé nítorí pé àwọn gómìnà ti sọ wípé kí àwọn ológun kí wọ́n kó gba àwọn kúrò ní checking point, kó wá di wípé ìlú wá wà kò wá sí kíni, kò sẹ́lẹ̀ṣọ́. Ẹ̀yin ni ẹ̀ṣọ́ ìlú, ẹ̀yin ni ìlú, tíyín ni ìlú, ẹ̀yin ni ọjọ́ ọ̀la ìlú wọ̀nyí. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ má jẹ́ kí ètò ààbò ìlú, ẹ má jẹ́ kó falẹ̀. Ìyẹn dúró ńbẹ̀. A ti ń ṣe ètò gẹ́gẹ́ bí mo ti ń gbọ́ wípé Yorùbá self-determination tá a wà nínú ẹ̀ yìí, pé a máa ní ìpàdé pé gbogbo wa fi ojú kan ojú. Mo fara mọ́. Àwọn olórí nínú àwọn ẹgbẹ́ níkọ̀ọ̀kan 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 nínú àwa tá a wà ní diaspora yìí pé a máa dìjọ ní àjókòó pọ̀. Mo ní mo fara mọ́. Bàbá wa Adébánjí Akíntóyè náà sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àsìkò tí wọ́n sọ pé a máa ṣe é, ó ti fi ọ̀sẹ̀ 3 kọjá báyìí. Mo sì fẹ́ wípé àwọn tí wọ́n wà nídìí wípé wọ́n ń pe ìpàdé àwùjọ yìí, kí wọ́n pè é ní kíákíá, nítorí pé ó ti ń pẹ́ jù. A gbọ́dọ̀ mọ ohun tí à ń ṣe, a gbọ́dọ̀ mọ ìgbésẹ̀ àjọṣe tó yẹ ká gbé lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho bí wọ́n ṣe wà ní Republic of Benin. Bí nǹkan ṣe dákẹ́ yìí kò tẹ́ mi lọ́rùn. Ìgbésẹ̀ tó yẹ ká gbé, ká ké pe àwọn ìjọba Republic of Benin, ìjọba gbogbo ìjọba tó wà ní ECOWAS, ìjọba gbogbo ìjọba tó wà ní AU, ìjọba gbogbo ìjọba tó wà ní Commonwealth, ìjọba gbogbo ìjọba tó wà ní United Nations, ká fi yé wọn wípé orílẹ̀-èdè Republic of Benin wọ́n ń rúfin nípa wípé wọ́n sì ń jẹ́ kí olóyè Adéníyì Adéyẹmọ pé wọ́n wà nínú ìhámọ́. Àwa ti dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe é, pé wọ́n dáàbò bò wọ́n, ṣùgbọ́n kán fi wọ́n sílẹ̀, kán jẹ́ kán máa lọ, kán jẹ́ kí olóyè Adéyẹmọ kán gbé ọ̀rọ̀ ìlera ara wọn, kán gbé ní ọwọ́ ara wọn àti lé ọwọ́ àwọn ọmọlẹ́bí wọn àti lé ọwọ́ àwa tí a jẹ́ ọmọlẹ́yìn wọn, nítorí pé kíni ohun tó yẹni ló yẹni yẹrí, wọ́n ní kò yẹ ti ọkùnrin láyé àtijọ́ nìyẹn. Àwa fẹ́ wípé kí wọ́n dá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kán dá wọn sílẹ̀ kí wọ́n máa lọ jẹ́jẹ́. Arìnrìn àjò ni wọ́n, wọ́n ní ibi tí wọ́n ń lọ, ó ti wá ń pẹ́ jù. Mo kí àwọn tí wọ́n ṣe ètò wípé kí a pe Embassy, àwọn tí wọ́n lọ fi ẹ̀hónú hàn ní Embassy Republic of Benin